Alágbo, alágbo, sisi sisi alágbo, alágbo, alágbo ìgbàlódé o, alágbo, àǹfààní bẹ láti tẹ́sí ẹ̀ wò, alágbo, ó lọ bí ó lọ o, alágbo, ojú kan la fi mọbẹ̀ tó ní magi, alágbo, àfi tó bá bùlá o, alágbo, ìròyìn ọ̀tá mọ́júbà tó ń sọ o, kò gan ni àfijì ibà tó ṣe mí ó ti lọ, jẹ̀dí ni kò ṣe mí mọ́. Ọ̀pá wájú ọ̀pẹ́ yìí mi kòkòkò làrọ̀ tá lè o. Ta ló sọ pé kò pọ̀ kẹ́ kébìkè ó pọ̀ pa. Ìròyìn ọ̀tá mọ́júbà tó ń sọ. Ìròyìn ọ̀tá mọ́júbà tó ń sọ o. Kò wá gan ní àfìdí. Sisi Alágbo, ọmọ tó ń sọ̀tọ̀ sọ̀tọ̀ ni ó ṣe dáadáa. Mukulu mukẹ́kẹ́, mukẹ́ mukuku, mukulu mukẹ́kẹ́, mukẹ́lẹ́ mukuku, Sisi Alágbo woro sí woro. Ó ń lọ náà ni, ó ń lọ náà ni, ó ṣe dáadáa. Sisi Alágbo, yeah. Ó gbajúmọ̀ wo jáláfẹ́ ọmọ tó sọ̀tọ̀ sọ̀tọ̀ ni. Àgbo ló ń tà àgbo, sisi sisi alágbo, alágbo, sisi sisi alágbo, alágbo, alágbo ìgbàlódé o, alágbo, àǹfààní bẹ láti tẹ́sí ẹ̀ wò, alágbo, ó lọ bí ó lọ o, alágbo, ojú kan la fi mọbẹ̀ tó ní magi, alágbo.
Olúwa kúṣẹ́.
Pastor Mrs. Èmi náà kí yín o.
Ẹ kú ìjókòó máa.
Ẹ ra sá.
Pastor Benjamin, ó tó bí ọjọ́ 3 báyìí, ẹ̀yin nìkan là ń rí ní church. A kì í rí Pastor Mrs. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Bible sọ pé a ò gbọ́dọ̀ kọ̀ àwùjọ ara wa sílẹ̀. Well, nígbà tí mo pe Pastor Joshua, mo pè wọ́n pé ó tó jọ́ 3 náà tá a ti rí Pastor Mrs. Nígbà pé bí nǹkan kan wà ń bẹ́ẹ̀ o. Wọ́n ní ó possible pé ẹ̀yà yẹn àti mama ní disagreement.
Pastor Joshua ti bá mi sọ̀rọ̀. Kò sí nǹkan kan, àbí mọ́mì? Kò sí anything.
Bọ́n ṣe ń sọ náà nìyẹn o. Ẹ rántí pé mo sọ fún yín nígbà tí mo máa ṣàlàyé ọ̀rọ̀ fún yín yẹn. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà ló ń pariwo.
Nǹkan kan wà bẹ́ẹ̀.
Ó dà, ẹ já sọ pé tí pásítọ̀ bá ti fẹ́ bá sọ̀rọ̀, mọ́mì, mo jẹ́rìí yín, wọn pé ẹ̀yin máa lè ṣàlàyé bí nǹkan ṣe lọ fún wa mà.
Pastor Mrs.
Kí ló wà ń bẹ̀ tí ò tó yẹ kó ń bẹ̀?
Ẹ sọ fún wa, ẹ jẹ́ ká parí ẹ̀.
Tíjà bá wà ń bẹ̀, já parí ẹ̀.
Ṣe borí ìjókòó ni ẹ̀yin àti pásítọ̀ wà ń sìn? Mo dẹ̀ sure pé ẹ mọ̀, ẹ ń gbọ́ dáadáa kétékété nígbà tí pásítọ̀ fúnra wọn, tí dáàdì sọ wípé kò sí nǹkan kan. Tí dáàdì bá dẹ̀ ti ní pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà nìyẹn, àbí?
Yorùbá ni wá o, á dẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ẹ̀gbọ́n kan tẹ́ sọ, ẹ ní torí pé pásítọ̀ sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà nìyẹn. Ẹ ṣàlàyé ọ̀rọ̀ fún wa mà. Ká parí ẹ̀ wọ́n sàn fún wa yìí.
Pastor Mrs. Wọ́n sọ̀rọ̀.
Ẹ wo, ẹ mọ̀ pé àwọn àgbà náà ló máa ń sọ wípé ẹ̀wọ̀n alára bá ní àárẹ̀ òòrùn, èèyàn kì í sọ fún pé ó kú àìsàn, ó kú àìwò. Ẹ ṣe understand? Ẹ so ẹ jẹ́ ká gbé gbogbo yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ kí èmi ṣe yín lálejò, mo ń bọ̀.
Wọ́n fẹ́ ṣe yín lálejò.
Mọ́mì, ẹ̀sìmà.
Ó ní kò sí nǹkan kan.
Ṣé wọ́n ní kò sí nǹkan kan dàbí kò sí nǹkan kan sá?
Pásítọ̀, máa wojú yín o.
Yes, sir.
Máa wojú yín o. Pásítọ̀, pásítọ̀, ṣé ìbéèrè ò fàjà?
Bẹ́ẹ̀ ni, kò fàjà.
Láàrin mi àti yín.
Àbí àwọn?
Kò sí nǹkan kan.
Nílé títí yín, nílé títí yín. Ṣé wọ́n máa ń gba ara yín dá sí ẹ̀yin àti ìyàwó yín? Mi ì mọ́ta wọn o, ilé títí yín.
Pastor Benjamin, ṣe bí ara kan ní gbogbo wa nù Kristi.
Ẹ̀yin àti tani? Níjọ́ wo? Oṣù wo?
Ẹ kò yẹ kó tì tó báyìí sá. Bíbélì ní ìbùkún ní fóònù làjà torí ọmọ náà máa pọ̀.
Àbí?
Ẹ jẹ́ ká parí ẹ̀ kó tán bẹ́ẹ̀.
Ẹ jọ, mo ní kò sí pressure, any pressure wà, kí ló dé? Ẹ sà, ẹ má yẹ ká máa fi súùtù nára wa o. A ní àjà.
Jẹ́ tó tó báyìí ni.
Please, ẹ ní sùúrù, wọn fẹ́ lọ mú nǹkan tẹ́ máa mú wa. Ẹ jókòó, ẹ jókòó.
Àti ẹ lè dúró mọ́. Ìgbà tẹ́tí ní kò síjà yẹn.
Kò síjà. Nice meeting you.
Ẹ ṣé gan sà.
Kò síjà.
Ẹ má gbà pé dé service lọ́la o. Evening service ọ̀la. God bless you, sir.
Mi ní lè sìn yín.
Àárọ̀ ti mọ̀. Ẹ má ṣe yọnu.
Ṣé dandan ni?
Pastor Ben, Pastor Ben, kí lè dánwò yìí?
Kò yé mi sà.
Ah, ó ṣò mí lọ́wọ́ o.
Mo fẹ́ ká wá pé.
Báwo lẹ ṣe ṣe tẹ fi ń bá débi pé ẹ ló ń ní àṣepọ̀ pẹ̀lú obìnrin mi tí kò kì í ṣe ìyàwó lẹ́yìn?
Èṣù ni.
Ah, èṣù kọ́, tó tún wá jẹ́ ọmọ alágbo lẹ tún fún ní oyún.
Ẹ ṣe rí, èṣù máa nágbára kò máa
Èṣù kọ́. Ah, kò ṣe ń báyọ̀ gbọ́.
Ah, ṣé ìgbọ́n fẹ́ tàn mí jáde kó náà gba ẹdẹ ní báyìí? Ìmọ̀ràn yín ni mo tẹ̀lé.
Ìmọ̀ràn mi kọ́ o.
Agbótẹ́ ní kí n lò ní.
Nígbà tí àwa ti ń lò ó, a ṣe lò ó. Mummy nìkan ni mo máa ń lò ó fún o.
Mummy nìkan ni.
Mummy nìkan ni.
Mo rò pé woman tó wà ń kọ́ àyà yẹn náà.
Woman yín wo ló wà ń kwáyà?
Dúdú yẹn.
Dúdú yín wo? Èmi kọ́.
Mo ṣàkó máa ń ṣẹ́jú.
Èmi kọ́. Jésù mi ò ní jẹ́. Mummy nìkan ni.
Ẹ̀tọ́ àwọn tó wá wọ́ọ̀sì ni pé ọmọ yẹn stubborn. Ẹ ọmọ yẹn stubborn. Mo sọ fún ẹ pé ká lọ ṣe oyún, kò gbà.
Ah! Brother Ben. Ẹni kò ṣẹ́ oyún.
Ẹ church gbọ́dọ̀ gbọ́.
Ẹ má pààyàn.
Ara oyún ni oyún, kò sẹ́yìn bẹ́ẹ̀.
Ah! Èèyàn ní iṣẹ́ Ọlọ́run ni.
Ah, kí mo fẹ́ ṣe?
Ẹ gbọ́dọ̀ ṣe o.
Ah! Ẹni tó bá mi lọ, mo Gani, ìgbà tí mo wọnú ayé ni mo ti mọ Gani kí n tó born again.
Kí ló dé tẹ̀yin náà padà lọ sínú ayé?
Mi ì lọ nínú ayé, mo lọ bá pímpọ́n ni pé ó ní kíní ó ní máa ń pòpọ̀ wọn pòpọ̀.
Ẹ bá má lọ bá pọ́ńpìn.
Ah, Gani máa.
Ẹ̀yin ò bá ti fi pọ́ńpìn lẹ̀ sínú ayé. Ẹ̀yin ò ń ṣọmọ ayé mọ́, ẹ̀yin ti kúrò nínú ayé.
Mo sọ bẹ́ẹ̀. Ah, kí mo fẹ́ ṣe báyìí? Church máa dàrú. Torí pé yìí jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè ló yẹ kí n máa sọ fún yín. Mummy ò gbúdọ̀ gbọ́. Mummy lè pa mi tó bá jókòó lé mi.
Àdúrà la máa gbà o.
Àdúrà ni.
Jésù ló lè ṣe.
Jésù lè wá báyàn sẹ́yìn.
Jésù ò ní ṣẹ́yún bò, Jésù náà la tún ṣe máa ké pé. Àdúrà ni o àtàwẹ̀. Mo máa bá yín kọ àwọn ẹsẹ̀ Báìbù kan. Àwẹ̀ ni o. Ẹ ní láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ gba àwẹ̀ ní gidi.
Ṣé tí máa gbà oyún wá wálẹ̀?
Ẹ̀yin gbàwẹ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Sisi òye, Sisi Alágbo.
Orin Dáfídì.
Orin Dáfídì wo?
46.
Gbogbo nǹkan tí mo sọ látẹ̀kàn o ò lè sì sí àbí? Èmi ni mo ń bá ìsọ̀rọ̀ tó ń fi mí gún lágídí. Ṣé o ò ní dá mi lónìí? O ò ní jẹ́wọ́ àbí? O ò ní jẹ́wọ́ ń sìn.
Kí ni kí ló mọ mi jí o? Ṣé o rí láti pè dáadé jí o ló ń lo o ní? Ẹ ti yọ ẹ kó ń bẹ fún jí o.
Benjamin, kí ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Tó lálàáfíà ṣá. Bẹ́ẹ̀ ni. Ah, ta ló ń bẹ ẹ̀fà tó ń sọ ẹ yọ ẹ kúrò ń bẹ? Yẹ ṣé torí pé mo ti ń bẹ ẹ̀fà lọ́wọ́ nílẹ̀ tí mo ti ń bẹ ẹ̀fà lọ́wọ́ nílẹ̀ látẹ̀kàn, ó yá wèrè ni. Mo ń bẹ sọ̀rọ̀, ò dá mi lóhùn. Ó ṣe máa lọ fún Bàsírá lóyún. Èmi tí mo ti wà nílé yìí látijọ́ yìí, ṣé a rí nǹkan kan ṣe sí pẹ̀lú yẹ́kúyẹ́kú òṣì tó máa ń ṣe káàkiri? Ó wá ní God ó fún Bàsírá lóyún àbí bẹ́ẹ̀ kọ́?
Over 6.
Gbogbo wèrè ni mo máa ṣe fún ẹ lẹ́nu. Benjamin, tí ò bá kí n ṣe wípé Jésù ká mi lọ́wọ́ kò, ó yẹ kí n mú ẹ kí n yún ẹ lẹ́nu dànù ni. Bẹ́ẹ̀ ni, torí gbogbo òṣì tó ń ṣe, gbogbo yẹ́kú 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 òṣì tó ń ṣe nulẹ̀ látijọ́ kò dóyún. Ó wá gbé gbogbo ẹ̀, ó gbé bọ́ síta, ó lọ fún useless girl kan lóyún. Odidi pastor, pastor, òun fún alágbó lóyún. Òun wà unequally yoked with an unbeliever, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kí ni Báìbù tiẹ̀ kọ́ ẹ? Ó yẹ kí n mú Báìbù yẹn gan kí n da gbogbo ègún tó wà bẹ́ẹ̀ kí n dà lé ẹ lórí ni.
Èṣù lágbára ni kò ní gbàlà o. Èṣù lágbára ni kò ní gbàlà o.
Landlord, ẹ jọ̀ọ́, kí ni reason tẹ̀lé fi lè bá jì wọnú ilé mi? Ṣé mo jẹ yín lówó ilé mi?
Rárá.
Ẹ wọlé ẹ̀kan lè.
Ètò gbé wọlé rí.
Ṣó ti rí ariwo tó pa lórí?
Jọ̀ọ́, torí Ọlọ́run jọ̀ọ́.
Ẹ ṣe.
Alàgbà.
Ìjà ti parí, ẹ jáde.
Mo wá gbẹ̀tọ̀ mi ni.
Ẹ̀tọ́ yín?
Ẹ.
Níbo?
Yọ gbẹ̀tọ̀ mi lè lọ. Ẹ ọ̀rọ̀ tẹ jọ ń kàǹtà ara yín o, ọ̀jẹ̀ mímì náà tó ti yọ nísìn.
Bí wọ́n ṣe fún alágbo lóyún, tó fún alágbo lóyún tí ò sí tó fẹ́ máa tẹ̀ mọ́lẹ̀ ni. Bó o ṣe fún alágbo lóyún, oyún tí ń bẹ́nu ìyàwó rẹ̀, èmi mo ní bàbá landlord ló fún. Oyún tí ń bẹ ní ọ̀dọ̀ ìyá jí o, bàbá landlord ló ní.
Tell me it's not true.
Ah, eré ló pè é.
Kò lè jẹ́ bẹ́ẹ̀.
Eré ọ̀kẹ́ ẹ wá gbà mí.
Holy Spirit. Holy Spirit.
Ní ta ni?
Holy Spirit.
Spirit ní ta ni? Èmi ìsànjẹ̀nu èèyàn ni mí. Kí ni? Ah, gbóná ṣé ìnígbẹ̀tọ̀ mi lọ́rẹ̀ ni? Ah, ẹ wá gbà mí.
Bàbá landlord ló fún ẹ ní oyún.
Alàgbà, ẹ̀bẹ̀ yìí falágbo lóyún ni, àbí èmi sì fún ìyá jíò náà, mo fún un lóyún. So ti yé yín, ṣe rí ọ̀rọ̀ yóò fàjà, ọ̀rọ̀ yóò fàjà o. Tẹ́ ẹ bá ń gbọ́ change of ownership, gbẹ̀yìn bá sàrọ̀ ọkọ̀ lọ́wọ́ ẹnìkan, yóò lọ change ọkọ̀ rẹ̀ padà pé mo rọ ọkọ̀ tuntun o. Ìwọ fọ́ọ̀mù ìyá alágbò, kémi ọ̀fọ́ọ̀mù mọ́ mi jí o. So ti yọ nísìn, ìyá jí o yóò di landlady nínú ilé yìí. Ẹ ìyá alágbò náà ọmọ gbé báíbù káàkiri tẹ̀lé ọ, tẹ́jọ́ mọ́ wàásù orí ìrìn. Tó ti yọ nísìn, owó ilé tó o bá ń san fèmí, tó o bá lè fìtìjú kó kú òǹlé, owó ilé tó o bá ń san fún mi, tó ti yọ nísìn, èyí máa fi bọ́ ìyá jí o, yóò sì máa control rẹ̀ pé má dá mi bẹ́ẹ̀ o, má pẹ́ wọlé o.
Níyàwó mi.
Níta ni?
Mọ̀mí jí o.
Tìjọ́ òun.
Ẹgbọ́n mi tó Revelation sọ.
Kí ló sọ? Kí ló sọ? Tí ẹ bá ṣe pólúwa rẹ̀ náà ká Bíbélì, ìbá gbé tèmi jáde ni. Kí ni Genesis sọ? Sọmọ pé òní bẹ̀rẹ̀ ayé, Revelation ló ti sọ̀rọ̀ àṣírí. Àṣírí ìsìrè olójú ẹ tó yé. Sọ ti yọ nísìn, àṣírí ń wá rè ọ wà láàrin èmi àti ìyá jí o, torí tí ń wo oṣù 2 lọ. Tí oyún bá sì ti ń wo oṣù 2 lọ, èèyàn gbọ́dọ̀ tó mọ́ sàbálẹ̀ lórí ni. So ti yọ nísìn. Ah, bẹ́ẹ̀ ni ìwọ náà mọ sàbá sí alágbo àbọ̀ ọmọ gun ọmọ gẹ̀yìn ẹlẹ́yìn.
Pastor Benjamin.
Yes, sir.
Ẹ̀yin tí à ń wò bí àwòkọ́ṣe rere láwùjọ. A worthy example to our youth outside. Lẹ wá lọ ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ẹ̀yin lọ fún ìyá alágbo lóyún.
Can you imagine?
Ah ah. What a shame. Bàbá ń bá rí ẹ̀wá tó ní pé ìyàwó yín, ìyá yard, mother in Israel, landlord yín tún fún wọn lóyún.
Imagine, obìnrin burú kẹ́kọ̀ọ́ pò ní rí ààrẹ.
Tẹ́ ẹ bá sọ délẹ̀, imagine àbí kílẹ̀ pé nísìnyí, ṣé àlójú tẹ̀ tí ní ṣé tẹ́ ṣe yìí, ṣé kò lọ yín lára, kò tì í lójú ni? A whole pastor tó jẹ́ orí ìjọ kan lẹ́wà. I cannot imagine this nonsense. Tí ìbá ṣe pé bí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni, kábíyà tó wà ní ayé ni, ah, Jésù bàkárẹ̀ o, bàkàndì òde ọ má ti fi fọ yín lẹ́nu dà má wà yín.
Touch not my anointing, man.
Kí ó ṣerú ẹ̀yìn.
Ó yẹ kí àjọ rò báyìí. Bíbélì náà ló sọ. Pastor.
Bẹ́ẹ̀ ṣe ń wojú mi yẹn, ẹ̀ ń tọ́jà mi ni.
Ṣe rí?
Torí pé ẹ wojú mi ńgbà tẹ́ máa ṣe gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe.
Ẹ̀mí èṣù ni.
Ẹ bá tún gẹ̀gbọ́ pé iṣẹ́ èṣù ni mọ́ o. Èṣù yẹn ò ṣe tì yín kẹ́ ẹ rí obì ẹlẹ́ẹ̀lẹ́ kẹ́ ẹ bẹ́ sí i, àbí kájí dàm, àbí kẹ́ ẹ bẹ́ látọ̀rí tọ́mìlàn, kẹ́ ẹ má pè yàn kan dání. Ẹ wá ní èṣù ni àbí? Ẹ ṣọ́ra yín o. Olúwa wà pẹ̀lú wa o.
Àmín Jésù.
Ẹ wo Pastor Benjamin.
Sir.
Paul ti sọ nù Corinthians pé irú èèyàn bíi tiyín báyìí pé ká má fọwọ́ pa lórí, ṣùgbọ́n ká tì fún èṣù. Church authority wọ́n ti reach a critical position and wọ́n dẹ̀ ti place yín on indefinite suspension.
Bẹ́ẹ̀ni, for now.
Ẹ já pray.
Lórí kíni?
Sisi òye, Sisi Alágbo. Sisi Sisi Alágbo. Alágbo. Sisi Sisi Alágbo. Alágbo. Alágbo ìgbàlódé o. Alágbo. Àǹfààní ń bẹ láti tẹ́sí ẹ̀ wò. Alágbo. Ó lọ bí ó lọ o. Alágbo. Ojú kan la fi mọ̀bẹ̀ tó ní magi. Alágbo.